Tọ́ ó ń lè yí àgò. Ǹjẹ́ mo kí gbogbo ọmọ kóòtù òjìrè ńlẹ̀ lóko lódò lẹ́yìn odi, ẹ kú àkókò yìí o. Ẹ já sọ̀rọ̀ nípa àwọn tó ti kú tí wọn ò kú, àwọn tí wọn ò sí láyé mọ́ tíṣẹ́ wọn sì tún ń tàn. Ẹ bàbá wa Adébáyọ̀ Fálétí, ọ̀run rè rẹ o. Ẹ já mú nínú àwọn iṣẹ́ takuntakun èyí tí wọ́n ti ṣe tí gbogbo wa sì gbádùn dáadáa. Ẹ já mú wọn wá sí ojú ìwòran wa. Káyọ̀dé ọmọ Àjàó ló kọ mi. Ẹ ṣeun tẹ́ ń bá mi fẹ́ràn ìkànnì mi tá a pè ní Àgbà Wá Búra Béwé Òṣìọ́rí. Ẹ ṣeun ṣeun o. Ẹ jẹ́ máa mú wọn wá lọ́kọ̀ọ̀kan ìjèjì. Èyí tó gbajúgbajà jù nínú àwọn fọ́nrán tí bàbá wa ti ṣe, pàápàá jùlọ nínú Ṣàwòròdẹ àtàwọn míì bẹ́ẹ̀ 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 lọ, wọ́n máa ṣe àfihàn wọn lẹ́kẹ̀lẹ́kàǹkà. Ẹ má bá ń ká lọ bẹ́ẹ̀ bá ṣe ń wò ó, ẹ má bá ń gbádùn rẹ̀, kẹ̀sì má bá ń pín káàkiri. Ẹ ṣeun o, kò ní bàjẹ́ o. Iṣẹ́ wo ò ní dìṣẹ́ lágbára àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ẹ pẹ̀lẹ́ bàbá, ọ̀rẹ́ yín ni.
Kọ̀rẹ́ mi, ẹ̀ mọ̀ ń sinmi ni.
Ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ tá a sọ ń jọ́ sí?
Ṣé nípa ti oyè?
Bẹ́ẹ̀ ni.
Àti bí mo wí fún yín, àní ẹni tó bá fẹ́ jayé kó má jẹ oníjogbo. Oníjogbo ní sìn ìlú, ìlú yìí sin oníjogbo. Oníjogbo kan ò sì lè lówó bí ọba tòde òní.
Kí ló dé? Wọ́n fi ṣe wọ́n ni.
Bẹ́ẹ̀ jólóyè jù bẹ́ẹ̀ lọ, àwọn àṣírí kan bẹ tẹ́yìn ò lè rí. Ọlá iṣẹ́ tiwa àti ọjọ́ orí wa, ìwọ náà rí, àti sísúnmọ́ àgbà táwa náà súnmọ́ àwọn àgbà náà ni làwa fi mọ̀ omi tá a fi dájọ́ gbónu.
A ní láti padà. Ọ̀rẹ́ mi lẹni tó fẹ́ joyè yìí, mo sì fẹ́ kó rówó túnra ṣe.
Ẹ sọ fún kọ́ má sí gbẹ́rẹ́ o, kọ́ má sì ṣe búra kankan o.
Kí ló dé?
Kò lè yé ọ, àmọ́ ẹ sọ fún un. Kò lè yé wọn, kò yé wọn, kò yé wọn, yóò yé wọn lọ́la.
Wọ́n bá ti rẹ bàbá ẹ̀, ṣé bí yóò sì lọ fẹ̀yìntì, yóò lọ kú sílé rẹ̀. Bàbá, ẹ sùn.
Iṣẹ́ tí ọba lówó oṣù kò lè láfẹ̀yìntì. Ọlọ́run ṣàfikún rẹ̀ pa gbogbo wa.
Ẹ foríjì mi o bàbá Ọ̀pálábà, ẹ dákun. Ẹ ọ̀rọ̀ kan ló ká mi la. Mo wá ṣe bí ẹ ti sùn ni.
N ò sùn. Bí n bá ti sùn kalẹ̀ lọ rí báyìí, ibẹ̀ lèmi ti fetí kọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Ẹyẹ òdédé bà lóòlè.
Ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́.
Ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́.
Ẹ foríjì mi o.
Mélòó mélòó kò ti di mọ́lí. Ṣé ò sí nǹkan kan o?
Ọwọ́ àwọn bàbá, nípa ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ń jọ́ sí pé bí ọba bá fẹ́ jayé kò gbọ́dọ̀ búra, ó sì má sí gbẹ́rẹ́. Ẹ sọ fún mi ewu tí ń bẹ nínú àìsí gbẹ́rẹ́.
Ìwọ náà ò bí mi. Ìwọ̀n béèrè téèyàn bá béèrè lọ́wọ́ èmi lèmi dáhùn.
Ọ̀dà, ewu wo ló wà ń bẹ? Torí pé Lápẹ́tẹ́ ò sí gbẹ́rẹ́ o.
Kò sí gbẹ́rẹ́. Ẹ ní oògùn nìdọ̀nìdọ̀ lẹ́yìn náà ń já yán.
Àti jẹ eléyìí o.
Ọ̀dà, ewu méjì ni o. Èṣù wípé ẹlòmíì yóò bá ọba pín adé rẹ̀ dé ní í ṣe ọba tí ọba sí gbẹ́rẹ́.
Bíbá ọba pín adé dé lọ́nà wo báwo?
Ewu kejì ni wípé bí ọba kan ọba fi sín gbẹ́rẹ́ tó sì dé adé dẹ sórí, tí àyàn àgálù bá fi lu Ṣàwòròdẹ létí rẹ̀, orí ní ọ̀fọ̀ ọba náà pa.
Adúrú eléyìí lẹ fi pamọ́ bàbá.
Ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o, ẹyẹ òdédé bá lórùlé o, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́.
Wọ́n máa lé o, wọ́n máa lé o, àwọn ìjòyè yìí máa lé o. Wọ́n máa lé o. Wọ́n sọ fara ìlú pé tiwọn làwọn ó ṣe. Wọ́n gbàgbára tán.
Alákìísà ń jó lóru, ó pẹ́ ilẹ̀ àmọ́ lọ́la, alákìísà ń jó lóru.
Bàbá, mo gbọ́ orin tí ẹ̀ ń kọ, ṣùgbọ́n bóyá èèyàn mọ̀ wípé àwọn kan wà tí wọ́n ti ń bá kábíyèsí rán sọ ibi tó ya náà ní jẹ́ kọrí ó bẹ́ẹ̀.
O lè ní òun ọ̀bọ̀ tún ilẹ̀kùn ilé rẹ̀ ṣe, o sì ń yọ̀, o sì fura. Àṣà ń bẹ̀yẹ̀lé ṣeré, ẹ̀yẹlé ń yọ̀, ẹ̀yẹlé ń ṣeré.
Ṣe rí ọ̀rọ̀ yín kò yé èèyàn nígbà mi.
Kò yé wọn, yóò yé wọn lọ́la, kò yé wọn, yóò yé wọn lọ́la. Balógun, Sẹ́ríkí, ẹ̀ tí ẹ lè kí wa mọ́.
Ẹ foríjì wá bàbá, à ń kánjú lọ síbì kan ni.
A ṣe bẹ́ẹ̀ sùn ni, ojú ní nǹkan wà.
Afọ́fọ́n náà lè mọ́ dúró, afọ́fọ́n náà ìmọ́wọ́ dúró.
Àfọwọ́fọnná bíi ti bó o.
Ẹni tó sì bẹ̀rẹ̀ tí ń dẹ ihò kété kò mọ̀ wípé ọba òkè ó ń dẹ ihò dídí ẹ̀ náà lẹ́yìn. Òjò tó rọ̀, òjò tó rọ̀ tí ọ̀dá, Ọlọ́run ló mọ yẹni tó lè pa. Àtọmọdé tó ṣubú tó lọ wo wájú, àtàgbà tó kọsẹ̀ tó wẹ̀yìn wò, ẹ wá jẹ́ àjọ pìmọ̀pọ̀ ká tún ojú ọ̀nà náà ṣe ká má bàa jọ ṣubú mọ́. Ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́ o, ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́ o, ẹyẹ òdèdè balùwẹ̀. Gbogbo bí orógbó, gbogbo bí orò, olójú méjì aṣẹ̀ṣẹ̀ odò, olójú méjì àṣẹ Kàdúná, pé èèyàn lójú méjìlá kò lè ṣèlú jogbo. Ẹlẹ́nu méjì àṣèbàdàn, ẹlẹ́nu méjì àṣèkó, béèyàn lẹ́nu 18 kò lè ṣèlú jogbo. Ọlọ́wọ́ méjì àṣèkìtì, ọlọ́wọ́ méjì àṣẹ̀gbá, béèyàn lọ́wọ́ 24 kò lè ṣèlú jogbo. Jogbo bí orógbó, jogbo rèé bí orò. Ẹyẹ́bà, ẹyẹ́bà.
Ó kẹ́pẹ́ bàbá.
Fálọlá ńlá kọ̀wé sí Fálọlá. Kó bá mi kí kíyàwó rẹ̀ náà àti ọmọ rẹ̀. Kó sọ fún mi pé ọ̀rọ̀ ilẹ̀ wa yìí tó béèrè lọ́wọ́ mi kọ́mọ́ tí wálé ní ìsìn o, nítorí wípé àṣẹ̀ṣẹ̀jáde akàn ni, àṣẹ̀ṣẹ̀jáde akàn.
Àṣẹ̀ṣẹ̀ ikàn.
Àṣẹ̀ṣẹ̀jáde akàn. Nígbà tálákàn bá ṣẹ̀ṣẹ̀ kúrò nínú owó rẹ̀ tí ń lọ gátàgàtàgátà, àwọn ibi tí ó dorí kọ ọbẹ̀ fún àṣẹ̀ṣẹ̀jáde akàn, àwọn ibi tí ń lọ. Sọ ti kọ́? Kàńtọ́ wa kọ fún mi ká gbọ́. Ayé Abíọ́dún, láyé Abíọ́dún la rójú ṣiṣẹ́, láyé Abíọ́dún la fi gbá wọn wó, láyé Aólẹ̀ la dàdí kalẹ̀, láyé aró gangan lọ̀pọ̀lọ́ gbòde, bàbá pẹ́yìn dà tán ọ̀mọ́pọ̀lọ́ lọ. Abíọ́dún bàbá padà wá jọba. Fálọlá náà ní kí wọ́n bá ń kọ́ sí Fálọlá ní mo ní kó kí i. Ṣé àlàáfíà ni ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ wà? Ó ní ṣe iṣẹ́ wọn lọ déédéé o. Bá ń sọ fún un, ó ní adìẹ ìlú Jogbo ti bà lókùn, ara òrókun ara ọ̀rá adìẹ ní o. Bí ẹ bá fowó ránṣẹ́, owó díẹ̀ ní kó fi ránṣẹ́ sí mi o. Owó tiwa ti ya yẹ̀yẹ́. Kọ́ má sì ra mọ́tò ránṣẹ́ sí mi o. Àwọn olè ọ̀jẹ́ káwọn onímọ́tò sinmi nílùú o. Owó àwọn ọmọléèwé kó fi ránṣẹ́ o. Ó parí láyọ̀ láríra o. Wá ka nǹkan tó ọkọ ọbẹ̀ fún mi kí n gbọ́. Ó rántí ìtàn Àrẹ̀kú. Àrẹ̀kú ọba oníjó. Àwọn kan pàgbò jó, wọ́n ń jó, wọ́n ń jó. Wọ́n wá rántí pé Àrẹ̀kú a máa jó. Àbàtàjú kan wọ́n rí Àrẹ̀kú. Àwọn bá ní Àrẹ̀kú wá lọ jó. Àrẹ̀kú lòun ò lè jó, òun ò ní bàtà. Àwọn ọ̀rẹ́ rẹ̀ bá wúra wọn, wọ́n bá kó bàtà fún Àrẹ̀kú. Làrẹ̀kú bá bọ́ jó. Bàtà tí Àrẹ̀kú fi jó ló jójó tó fi yege. Ṣùgbọ́n àwọn tí wọ́n ní bàtà wọn ò jójó dáadáa. Wọ́n ń di lọ́wọ́, wọ́n ń fìrégbè di lọ́wọ́. Wọ́n.
Wọ́n bẹ̀rẹ̀ sí í bú Arẹ̀kú. Arẹ̀kú ní bí bàtà ọ̀bájọ́ òun ó jó, òun gbọ́dọ̀ àánú bá fúnni sẹ́nu. Bá ń jó dáadáa, ó ń jó, ó ń jó, ṣùgbọ́n kò tá ń gún lẹ́sẹ̀. Àwọn tí wọ́n wá ní bàtà ni wọ́n sọ pé bàtà rẹ̀ kìtìkìtì yìí ní bá bẹ̀rẹ̀ orin.
Àrẹ̀kú gba bàtà dúdú, gba bàtà. Àrẹ̀kú gba bàtà pupa.
Àwọn tí wọ́n ń fún ní bàtà ni wọ́n jẹ́ wá jó dáadáa tó fi yege. Ẹ̀rọjú ayé bí ìwàásù lásán kò rán ó lè ọwọ́ líle ló lè kápá àwọn aṣebi. Àjókòó, alálàá, afẹ̀yìnlélẹ̀, asùnfà, irú àlá kan náà la sì ńlá. Àfìgbà tá a bá dìde nàró ní àlá tá a láni tó lè ṣẹ. Àfòyìnsẹ́nu, àròyìn èbúté, àfi ká fọpa wà ká fàjẹ̀ wà ló lè gbé wa débùté ògo. Nítorí náà, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ pawọ́pọ̀ tẹ́ ẹ pa ẹgbẹ̀rin ọ̀tẹ̀, ẹ má ti sọ àdá yín nù o. Bí ewé ibi mi bá ti ń rú Nìkẹ́ ẹ máa gé e. Orí ìyá mi o.
Bàbá.
Ìkàmọ̀ làwọn èèyàn o. Òkú lọmọ tẹ́ ń bá rìn yìí.
What's wrong with me, Mama?
Mágùn.
Magun.
Mama, talk to me. What is it?
Wọ́n ti fi mágùn sí láà.
Mama, what's wrong with me?
Somebody has put magun on you.
Maggie.
Magun. Kí ni mo ṣe máa ṣàlàyé ẹ̀ fún?
Ẹ mágùn kì í ṣàrùn.
Magun is not a disease.
Ṣùgbọ́n ikú ni.
It is death.
Ẹni tí bá ń ṣèṣekúṣe tí wọ́n bá fi lé la, ẹni tó bá bá ṣèṣekúṣe yóò kú.
Put on you so that anybody who commits adultery with you will die.
Àmọ́ tí òun náà bá jẹ́ pé ẹni tí ara rẹ̀ mọ́ tí èso oníṣekúṣe tó bá pẹ́ lára rẹ̀ náà yóò kú ni.
But if you are innocent throughout the incubation period, you die.
Ah, but why me? Who? Who?
It can be anyone. Your enemy. Put on you so that anybody who has intercourse with you will die, even your husband.
Ah, Mama. Mama, help me. Mama, help me.
Baba.
Èyí è sọ̀rọ̀ ẹkún.
Baba, Ìlú ló máa ná wa.
Ẹgbẹ̀rún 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 lọ́nà 60 náírà.
60,000 naira.
60,000 what?
Baba.
Èbúté ń fọ̀ yẹ ọmọràn èmi ọ̀gbọ́ yìí o, àmọ́ kò lè dín o.
Mama, let's go.
Ngozi, this is serious.
So is 60,000 naira.
It is your life. Magun is African AIDS. Worse than the one they tell you on your radio or television.
I just don't believe him, Mama. Ah, 60 whole thousand naira. Biko, also 60,000. Let's go. Say thank you to him and let us go.
Ikú lọmọ rẹ fi ń ṣe èyí.
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ọ̀fà, á padà wá.
Ọ̀dà ẹ máa wọlé o. Ẹ máa wọlé bọ̀, ètò ti tò. Adétutù.
Bàbá.
Sọ fún ọmọ rẹ kó bá kí wọ́n tún ṣe àyẹ̀wò fún wọn ní òfún wò ìwòrìwò ń tá a bá dìjọ wò gẹ́gẹ́ ní eégún. Àwọn méjì tí wọ́n jókòó tí wọ́n jẹ́ èèyàn mi káwọn náà tún bá mi yẹ̀ wò.
Tó. Baba said.
I will not take my clothes off in front of everyone.
Ngozi.
Ṣé torí pàwọ́ ìṣe oníṣègùn òyìnbó lẹ fi ń dá wa dúró báyìí?
Okay, okay.
Ẹ mà kú oríire.
A dúpẹ́.
Ah, ẹ ti báṣẹ́ jìnnà, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Èmi ìbá sọ pé ká fi ewé ẹgẹ́ lé kún àgbo òun.
Ewé ẹgẹ́lẹ̀ ọ̀dà á sì fi kún. Ṣùgbọ́n ẹ gbọ́ náà o, àyẹ̀wò àṣekàn tá a máa ṣe fún wọn, àṣekágbá rẹ̀ ń lọ jẹ́ kókó tó kù nísìnyí o.
Ṣé yìí ò lè ṣe?
Kò ṣe kíni, bí ọba ṣe ààrẹ ló fi ṣeré ikú, ṣùgbọ́n tó ti sanwó ẹ̀ tán.
Tówó ni ò tó nǹkan. Ṣe bí ẹni tó mú wá sí yìí tó jẹ́ onígbọ̀wọ́ rẹ̀, ṣe bọ́ máa tí wá sí lélẹ́yìí o.
Ó tiẹ̀ ti sú òun gan, ẹ jẹ́ lọ sọ fún un pé ó ti soríire.
Ewu ti kọjá lórí ẹ̀. Ọ̀dà. Adétutù.
Bàbá.
Ìwọ àtọmọ rẹ máa bọ̀. Ẹ jókòó.
Màmá, ẹ kú ọ̀rọ̀ ọmọ, mo sì kí yín kú oríire. Ṣùgbọ́n o, àṣekágbá àyẹ̀wò kan ń bẹ tó yẹ ká ṣe fọ́mọ yín. Yóò lọ mú ọkùnrin tó bá wù wá, wọn ó sì jọ láṣepọ̀ lójú wa, kíkú ó lè yẹ̀ lórí ẹ̀ta pátápátá.
Ó lọ́kọ.
Mọ́mọ́kọ ẹ̀ wá o, ó léwu o, nkíhun ló lè ṣẹlẹ̀.
Ìdí tá a fi sọ bẹ́ẹ̀ ni pé kéwu ó lè kúrò lórí ẹ̀ pátápátá, ó sì gbọ́dọ̀ ṣe àyẹ̀wò náà láàrin ọjọ́ 9.
You have to bring a man and he is going to have intercourse with you in their presence.
No way!
Ngozi, listen.
No! I won't betray my husband, Mama.
Ó gbọ́dọ̀ ṣe ni o, kíkú lè yẹ̀ lórí ẹ̀ pátápátá. Ọkùnrin yòówù tó bá sì mú wá àhín, nǹkan kò ní ṣe, torí ẹ̀ làwa fi wà ń kalẹ̀.
Any man that you bring, well, there's no.
No! This has gone too far. If I perish, I perish. Let's get out of here.
Ẹ ǹlẹ́ o, dókítà. Ah ah, kò yé mi, ẹ̀yin mẹ́ta lè fẹ́ ṣe ni.
Ẹ fi hàn lẹ̀, àwọn alákọ̀wé bí wọ́n ti ṣe nu.
Ah.
Aṣọ kéékèèké kọ́mọ kéékèèké, aṣọ kéékèèké kọ́mọ kéékèèké, ẹ̀rù ọ̀bọ̀n ṣẹ̀kọ́ kángun ìgbẹ́, ọlọ́mọ ní ibo lẹ́kọ̀ọ́ ọ̀hún fóun, wọn láwọn kò lámúrogún, omi ọ̀run, ọwọ́ ọ̀tún fajá, ó fòsì fakùn àgbò, ó fòsì bábàrà bò, ó fáwọn adìẹ mọ́ dandan, wọ́n ní ibo lọ́ lọ, ó ní òun lọ sájúlé ọ̀run ni, wọ́n ní ó sì tilẹ̀kùn ọ̀run, kọ́ ọ̀ya tètè padà sẹ́yìn o. Wọ́n ní ewúrẹ́ bá jẹ lọ, ewúrẹ́ afúyà padà wálé, bágùntàn bá jẹ lọ, àgùntàn afúyà padà wálé. Kankan lewúrẹ́ jó ni, wàràwàrà lọ́mọdé tó pèsè bọ̀. Ǹjẹ́ Ọládìméjì máa padà wáyé o, ilẹ̀kùn ọ̀run ti tì mọ́ lónìí o, ilẹ̀kùn ọ̀run tì.
Di méjì, di méjì, di méjì.